Mi ì nílé tí mò ń gbé. Church ni mo ti gbé ní past 5, 6 years. Church ni mò ń sùn. Mo fẹ́ lọ space yẹn, Bíọ́lá. Mi ní kọ̀ọ̀kan. Ó dẹ̀ mọ̀ pé fẹ́ nìkan náà ló mọ̀ pẹ̀lú mi. Bíọ́lá, I am suffering. Bíọ́lá, ìyà jẹ ọ̀tá mi jọ. Mi fẹ́ kú sínú ìṣòro yìí. Bíọ́lá, mo ní ìdìrànlọ́wọ́. Kò sí kankan. Wo, bóyá kí n lọ sórí wall ẹ̀mí àtàbúrò ẹ̀ kó wá dúró gbèsè tí mo ti jẹ. Owó tọmọ yẹn ti bá mi yá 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 yá, close to 2 million. Bọ́dà, ibo ni mo ti fẹ́ rí sọ? Ọmọ ọlọ́mọ ṣe kọ́ lọ dá dúró lẹ́nu iṣẹ́ ni. Bíọ́lá, mo ní ìdìrànlọ́wọ́. Mo ní ìdìrànlọ́wọ́, Bíọ́lá, jọ ní ìdìrànlọ́wọ́ fún mi. Gbogbo ọ̀nà jẹ́ k'Ọlọ́run lò ẹ́ fún mi nínú ayé mi jọ, Bíọ́lá. Mo ní ìdìrànlọ́wọ́. Mo ní ìdìrànlọ́wọ́. Bíọ́lá, mo ní ìdìrànlọ́wọ́, jọ ṣàánú mi. Ṣàánú mi nítorí Ọlọ́run. Tó bá rí, mo ti rù gan, mo ti change. Bíọ́lá, mi ò fẹ́ kú. Ah. Bíọ́lá, mo ní ìdìrànlọ́wọ́ torí Ọlọ́run. Ṣàánú mi.
Odidi ọmọ mi ò sórí. Ah, kò sálàáfíà. Ah, Ọlọ́run o, ayérayé o, ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi.
Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run ṣàánú mi.
Ọlọ́run á ṣàánú.
Àmín.
Àánú Ọlọ́run ò kí ń pin. His mercies are new every morning.
Yes.
Aláàánú tí kò kí ń pin ni. Ọlọ́run ó ṣàánú fún mi, ó dẹ̀ tún máa ṣe jù báyìí lọ.
Àmín. Àmín.
Ìgbà tẹ́ wá fún interview the last time, ẹ come out. Mo ti èmi invite yín fún interview as an actor tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ later ilẹ̀ sọ fún mi pé ẹ fẹ́ wá. Bó ẹ wá, ẹ come out. Ẹ kàn sọ pé mo mọ̀ pé ẹ kàn mention ẹ pé ẹ ní mọ́tò mọ́ àbí nǹkan kan. And mo dẹ̀ mọ̀ pé ẹ ní mọ́tò tẹ́lẹ̀.
Ó ti bàjẹ́ tipẹ́tipẹ́. Mo sọ ń gbà yẹn pé mi ò ní mọ́tò mọ́. Ó ti bàjẹ́ tipẹ́tipẹ́.
Ẹ open up, ẹ jẹ́ kí n mọ irú nǹkan tẹ́.
Bíọ́lá, ojú tì mí.
Okay, at some point.
Ojú tì mí gan.
Bá ṣe upload interview yẹn, ẹ wá sọ pé ká lọ yọ kúrò. Ẹ mọ̀ pé mi ìdẹ̀ bá yín jiyàn torí bẹ́ẹ̀ ṣe sọ fún mi, ẹ sọ bí ẹni pé ó ní ṣe pẹ̀lẹ́ mi o, ó ní ṣe pẹ̀lú ǹdọ̀ pé ẹ̀mí yín ṣe pàtàkì. Mo dẹ̀ yọ, mi ò dẹ̀ bá yín sọ̀rọ̀. Kí ló dé tẹ́ fi ní ká yọ?
Nǹkan tí mo fi sọ wípé ká yọ, mo rí wípé it's like bí ẹni pé mo wash dirty linen outside, so mo wá fi decide wípé ká bring it down. Kò sí family tí ò ní tiwọn. Ìgbà táwọn ẹ̀gbọ́n mi sọ wípé bí èmi mo test ni mo ti ṣe, test tó tún kù tí mo tún fẹ́ ṣe sí brain àti heart plus plus.
400,000
Kò síbi tí mo ti fẹ́ rí kí n sùn. Gbogbo ara máa ní ọ̀tá mi ní gbogbo nǹkan ló ń ṣe mí, kò yé mi mọ́. Ìfẹ́ gbìyànjú, gbèsè tí mo ti dá sọ́mọ yẹn lọ́rùn kò kì í ṣe kékeré. Bíọ́lá máa fẹ́ kó owó orí fóònù mi, owó gbogbo ṣe bá mi yá owó tó ń transfer sí mi, tó ti bá mi yá ní gbèsè sí close to 2 million. Ọmọ ọlọ́mọ, èló dẹ̀ ní salary ẹ̀?
Àti voice note tẹ send sí mi, ẹ sọ pé ẹ nílé, pé ẹ ti ń gbé church for the past 5 or 6 years, àbí?
Bẹ́ẹ̀ni.
6 years.
Church ni mo gbé. Most times, mummy church náà máa ń fún mi ní oúnjẹ.
Ah, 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 ah.